Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wàràfà náà mọ́ kánú àlíyà. Òkò tẹ́ ẹ bá náà wọ́n sí kó máa jìnnà kó máa jíṣẹ́ òun lágbára lọ. Àmì aláwọ̀ mọ̀ ṣe. Kúnlé mi máa fọ́ àdúpẹ́ dúpẹ́. Ẹ wálé láti Amẹ́ríkà nípa àmì ṣe wọn. Bẹ́ẹ̀ bá ti wí Ọlọ́run bá lókè. Sàtí òkè a máa fa àṣẹ sí ní àmì. Ọ̀pẹ̀lọpẹ̀ rárá. Ọ̀pẹ̀lọpẹ̀ ìyàn lọ́wọ́. Ayọ̀bá yẹ́n ọba yẹ́n mi ṣùgbọ́n pẹ̀lú ọpẹ́ Olúwa o. Ọpẹ́lọpẹ́ ẹ̀sùn. Àwọn alóṣè jẹ́ ọpẹ́. Ọpẹ́ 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 bá sọnù ọbí máa fa ẹ̀mú orí náírà mi.
Ìgbà tí wọ́n náà sùn ṣèbó lẹ́nu, ṣó fẹ́ sọ pé wọ́n bá bọ́ lọ́hùn kì í gbó. Bàbá wọn bá bọ́ lọ́hùn kì í jẹ̀bọ̀, ọpẹ́ tó máa ló sọ pé kì í wà mú wa.
Ẹ̀yin tó ẹjọ́ ti kú ló máa so, ẹ bá yín lọ́hùn lóko. Alhamdulillah, àṣẹ máa mẹ́wọ̀n.
Rọ̀bì yára mi lọ. Káàmì ṣe kẹ́kọ̀ọ́ náà.
Fọlọ́run ọba tó sọ mí lọ́bẹ̀ tó jí lọ́wọ́.
Ẹ̀ńtẹ́tẹ́rẹ́ ọ̀rọ̀ àṣàlẹ̀ mi.
Àjíbọ̀ gbogbo dẹ́gbà pa gbogbo pa. Ìrọ̀rùn ni ó.
Ayé ìrọ̀rùn ní.
Ìrọ̀rùn ni ó.
Ayé ìrọ̀rùn ní.
Ìrọ̀rùn ní gbogbo tèmi. Gbogbo tí mo bá ti wí. Gẹ́gẹ́ bí màá di ìyárin. Kò sì dúdú.
Ìrọ̀rùn ní kọ́lá ń gbé kó wá o.
Ẹgbẹ̀ta mẹ́wàá wáṣí ẹgbẹ̀ta mẹ́wàá ìgbò. Bí ẹ̀sìn mẹ́lò máa sùn wá, orúkọ ńlá, pàṣẹ ní kẹ́gbẹ́ bá ti yà. Wọ́n ní kò sí sọ́kà méjì pọ̀. Àtọ̀jọ́ orí mi, àbí ìdíyà, èrè ọkọ̀ àṣẹ àṣọ. Aláwọ̀ ẹ̀yà àmàdà ọ̀ṣà aláwọ̀ yẹn. Alálùbáríkà ọ̀ṣà aláwọ̀ yẹn. Gbogbo ẹ̀yàn olórí tọ́pẹ́ níbí. Aláwọ̀ yá àmàdà. Alálùbáríkà. Ọba bàṣírí mi rúkà yá tù. Amẹ́rin ló ṣe wọn. Yes, three boy. Ẹ̀ṣẹ̀ àánú ẹ̀. Síblà. Pọ́ńtébù. Àmọ́rẹ́ ilé náà ìṣòro.
Akọrin lòun náà. Wàhálà tí mo láyà àbí ogó bó jẹ́ jẹ́ sí méjì. Gbà sí àtò gómìn kí wọ́n. Ọmọ yẹn wá náà bí ọ àgbà ẹ̀ka lójú wa. Ọ̀gá bọ́lá bá ti ní jẹjẹ. Àti ìjọba. Gbogbo ọlá pátápátá tó lọ́wọ́ bá ní. Gbogbo àánú tó lọ́wọ́ bá ní. Àlọ́pàbọ̀ tó lọ́wọ́ bá ní. Èyí tá a fojú nílẹ̀, ọlọ́wọ́ bá ló ṣe é Allah.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.